Ọ̀pọ̀ èèyàn ló wà tó máa ń lo iṣẹ́ tí iṣẹ́ ò kì í dáhùn ní ara ẹ̀. Ẹlòmíì máa rò bẹ́ẹ̀ nípa ayé ọwọ́ wà lára àwọn àbáyé ni àbí nǹkan. Ẹ wò ó, ẹ má ká deceive ara wa. A lot of people ló ń ṣẹlẹ̀ síbẹ̀ tó máa gbìyànjú, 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 tó jẹ́ pé kọ̀ náà ni. Mi ì ready láti spoil anybody, mi ì dẹ̀ ready láti bà iṣẹ́ oníṣẹ́ jẹ́ because iṣẹ́ tèmi náà ń ṣe ni. Àmọ́ wọ́n ní the truth must be told. Ẹ jẹ́ kí a sọ òtítọ́ ọ̀rọ̀ díẹ̀ lára ẹ̀. Ṣó yé yín? Ṣé rí, tẹ bá mọ̀ pé òun lo iṣẹ́ kò kí ń jẹ́ fún ẹ, kó má gbìyànjú àwọn nǹkan natural thing. Má gbìyànjú ẹ̀, nǹkan tí ò ná ẹ lówó, even tó bá máa ná ẹ lówó, bóyá kó já ewúro, kó ní àárọ̀ kùtùkùtù, fi iyọ̀ sí, kó fi ṣe kí ni, kó fi wẹ̀ tàbí kó fi ṣọ́ra. Àwọn ibẹ̀ kọ́ ni mò ń lọ lénìí, ẹ jẹ́ kí sáré jíṣẹ́ ibi tí mò ń lọ. Ẹ̀hẹ́n, lónìí, nǹkan natural ni mo fẹ́ kọ́ wa. Tá a bá dẹ̀ lè gbìyànjú ẹ̀, tá a bá ṣe for 7 days pẹ̀lú nǹkan tí a fẹ́ kọ́ Ọlọ́run ọba ṣe, ní ìgbàgbọ́ nínú Ọlọ́run pé Ọlọ́run máa ṣe, ó ń jẹ́ fún àwọn èèyàn kan, ó máa jẹ́ fún èèyàn náà. Nítorí pé gbogbo ọ̀nà báyìí, gbogbo ọ̀nà ni ó jẹ́ kí a ṣe kí ni, ká máa ti bẹ̀ wò ó wípé tí bí yóò bá ṣe, bóyá eléyìí máa ṣe. Kò wá sí bóyá nínú ọ̀rọ̀ Ọlọ́run. Gbìyànjú kínní, wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní ọ̀sán yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká, mo dẹ̀ kí n káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ìrètí ṣalábàápàdé fídíò mi lórí ìkànnì, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Ìlera Lọ́rọ̀ TV, Ìlera Lọ́rọ̀ TV. Àwọn nǹkan pọ̀ tẹ́ máa jàǹfààní ní ibẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wo sea salt rèé, sea salt. Ìwọ tó bá wá ní àǹfààní sí sea salt, get iyọ̀, iyọ̀ gangan tí wọ́n dì sínú nylon. Má lo iyọ̀ ìsebẹ̀ Chef, Mr Chef or kíní kan. Má lo ti nylon. Lo èyí tí wọ́n máa ń dì sí inú nylon white yẹn tó máa ń ta. Tó bá ti ní, rọra bu díẹ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé. Ewé yìí wọ́n ń pè ní ewé ìyálóde pupa, ewé ìyálóde pupa. Ọ̀mùnú ẹ̀ nìyí, ọ̀mùnú ewé ìyálóde pupa. Bá mi wálẹ̀ ní nǹkan bíi ìrọ̀lẹ́, kó lọ pẹ̀lú ọṣẹ Ọ̀yọ́ funfun, ọṣẹ Ọ̀yọ́ funfun, tàbí èyí tẹ́ bá náǹfààní sọ́ṣẹ Ọ̀yọ́ funfun, ẹ try kẹ́ get any ọṣẹ white. So ẹ lọ ìwẹ̀ ẹ̀ẹ̀kan, ṣó yé yín? Bẹ́ẹ̀ lẹ ṣe máa máa ṣe every day for 7 days. Ọkùnrin máa ṣe for 9 days. Gbìyànjú ẹ̀, wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹ rí, tẹ́ bá ti wá lọ, ẹ lo ewé yẹn pẹ̀lú ẹ̀hún ọṣẹ yẹn. Tẹ́ bá ti lọ ní ìní, tó bá ti di nǹkan bíi 12 ní òru, bu sea salt yìí, sea salt yìí, 21, 21, ẹ bù sọ́wọ́, ẹ ṣe àdúrà sí i, ẹ sọ gbogbo nǹkan tẹ́ fẹ́ sí i, ẹ wá dà sí inú omi tẹ́ fẹ́ fi wẹ̀. Ẹ wá mú ọṣẹ tí ẹ lọ lẹ́yìn, ẹ fi sí inú kọ̀ọ̀kan. Mo fi Ọlọ́run bàbẹ̀ yìí, láti orí, láti orí délẹ̀, má wàá wẹ̀ padà sókè, no, láti orí délẹ̀ ni. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. 12 ní kẹ́ ṣe olóru,